Dákun gbà mí, ìwọ ní gbẹ̀mí lé èmi kan gbẹ̀mí lé ọ tó láti jọ́ tó ti ṣe tó ṣe fún ìyàwó mi àtọmọ mi lọ́kàn mi ò ti balẹ̀ mọ́.
Kódà kábíyèsí, sẹ́yìn lọ lórí ìlú ni àbí àwọn ìjòyè yín?
Ẹ̀gùn bá gbé ewé ẹ̀kọ́, ó lè gbọ́kàrà tẹ̀lé nítorí ẹnu bí agolo rọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ ló ṣe ọlọ́jàre kẹ́mi mọ̀ kí ọ ẹ bó ṣe gábí àgùnmọ́ níyè.
Ẹ gbọ́ báyìí, mo bọ́jọ́ wíjọ́ ọjọ́ òkọ̀, mo bọ́ òkú wí òkú mọ́ ó yẹ bá gbé.
Ó tàbí. Èmi ò ṣetán àti gbàgbọ́ bàbá yìí, àfi ẹni tí ó bá lè gbà. Ìwọ bòbí, ìwọ bòbí, ìwọ bòbí, kí gbogbo wa ó kó ọmọbìnrin wa kalẹ̀, ó dàgbà ó dàgbà ká kó fọba.
Ogun dẹnu, ogun dẹnu, wọ́n fẹ́ kọ́ mọ̀ pé ìṣòro o kì í ṣogun tá a di gbádàgbọ̀n lọ́rẹ̀ bá.
Ṣé lágbègbè tẹ̀ ń wo yà pọ̀? Àwa pa yín ni.
Ẹ lọ́ba lu ti bàbá tiẹ̀ ni.
Tabaládé ńkọ́? Taba ní lóye lóye. Kò sí ẹni tẹ́wọ̀ lè fi kú pa.
Ìwọ rò pé wọ́n lè pa kábíyèsí.
Mo lè pa yín.
Tó a bá pa kábíyèsí, gbogbo ọ̀rọ̀ yín ní ọ̀pá rẹ.
Kò sí tó jọ bẹ́ẹ̀.